Good evening, Koiki Media, bringing the world closer to your doorsteps.
Akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá.
Today being the 25th of February 2024.
Ayọ̀lẹ́dì onílẹ̀ pẹ̀lú àlejò ẹ̀dá tí ẹ gbọ́.
Here's a gratitude message by Chief Sunday Adeyemo Igboho Oòṣà.
Ìgbòho ti dé padà kò lẹ́jọ́ nú mọ́.
Chief Sunday Adeyemo Igboho extends gratitude to all traditional rulers and well-wishers for their presence at his mother's burial.
Akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá.
In a heartwarming display of unity and love, the Yoruba Nation freedom fighter, Chief Sunday Adeyemo Igboho, has expressed his deep appreciation for the overwhelming support received at his mother's burial ceremony.
Má sì má lè di màrúra o. Jagaban kẹ́sì tiwa ni.
In his appreciation message made available to journalists through his spokesman, Olayomi Koiki, Chief Adeyemo extended his sincere gratitude to the revered monarchs who graced the occasion, emphasizing their unwavering commitment to the Yoruba heritage and the Yoruba Nation movement.
Àlọ́ ìyá ẹ̀ máa wọlé màrúra. Fatima láti Kọ́njí.
The event, attended by respected traditional rulers, friends, families, and various Yoruba socio-cultural organizations, including the Oodua Peoples' Congress (OPC), Agbekoya Vigilante Group, Ifelodun Security Network, among others.
Àwọn àbúrò Sunday Igboho màmá o, àwa ń dunnú, àwa ń péjọ, Ìgbòho ti dé padà la ṣe ń péjọ. Àwa ń dunnú, àwa ń péjọ, Ìgbòho ti dé padà la ṣe ń péjọ.
The traditional rulers in attendance include Oba Ona Onibode, Abdulrasheed Adetoyese Anikulapo, Ona Onibode of Igboho Land, the Olu of Orile Kemta, HRM Oba Adetokunbo Tejuosho, Oba Olugbon of Orile Igbon, HRM Oba Francis Alao Akinbola, Oba Adewole Ajero of Ejero Ekiti, among others.
Àwọn màmá mi láti Kọ́njí, alájà sẹ̀ríbá, Adékúnlápó, àbúrò Sunday láti Kọ́njí. Ó yá, àwa ń péjọ. Ìgbòho ṣàbàbà dá mi mí. Ìgbòho ṣàbàbà dá mi mí.
The appreciation message revealed that the burial ceremony brought unity as individuals from all walks of life, irrespective of socio-cultural status or background, came together to pay their respect and honor to the memory of late Mrs.
Arógun má ti di akọni nínú èèyàn òṣàbàbà dá mi mí. Ẹgbẹ́ Ìgbòho ṣàbàbà dá mi mí. Ìgbòho ṣàbàbà arógun má ti di akọni nínú èèyàn òṣàbàbà dá mi mí.
Adeyemo. In Chief Sunday Adeyemo words, "On behalf of me and my family, I want to express my gratitude for the love, prayers, and presence of everyone who attended my mother's burial ceremony.
Akọni tó yọ níléwu tó ń gbani sílẹ̀ lójú ogun, òun náà pè lálágbára.
I appreciate the show of love and the large crowd who welcomed me to the country."
Ọmọ ewé mo mẹ́gbò mo lóògùn tó ń jẹ́ mẹ́wàá bá ní ó ṣe níwájú Ìgbòho.
The letter reads, "Nothing is more difficult than saying goodbye to a loved one, especially someone so important as my mother, and I may never be able to find the right words to express my deepest appreciation for the kindness, love, support shown to me and my family during this period.
Ojú tó ti rókun tó dẹ̀tún ti rọ́ṣàrí káfíwé tiẹ̀ tó ń wo odò etílé. Bàbá ní fàdà fọ́mọ ẹ̀ tó bá bí kí mú ká ogun kó tó lè sẹ́rí ogun. Fúnra lọ́lọ́hún ló dẹ̀ ṣe lákọni.
Again, my very deep appreciation is to all the traditional rulers, religious leaders, and various groups who came in massive to welcome and grace the ceremony.
Kò dẹ̀ sí lò ó tún fi tún téèyàn ṣe. Ìṣesí ẹ̀mí takọni náà ni. Olóríire èèyàn ní Sunday Igboho, akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá.
I thank you all greatly." Announcer Olayomi Koiki, spokesperson, Chief Sunday Adeyemo Igboho Oòṣà.